We are here today to come and deliver our document to Prime Minister of England and the United Nations because we are ready to leave Nigeria.
Ẹ ó délé lẹ́yìn wọn.
So after this rally, we are going back to Nigeria. Yes. After this rally, I promise you, my people in Nigeria, my Yoruba people in Nigeria, I, Adeyemo Sunday Adeniyi.
Osha. Osha.
I
What do you say? Ẹkùn ọkọ̀ Fúlàní.
I fear only God. If you God say yes, nobody can say no. After this, my document delivered to this country, I'm coming back to my land.
Yes.
That is Yoruba land.
In good health.
To let our people Yoruba know that we are ready to go.
Yes.
This time is not first time. I swear, this time is not last time. Because only God can kill us. Nigeria government can kill all Yoruba. We are more than 80 people in that Nigeria.
80 million.
We are under 80 million people. We are under 80 million. Yes, in Nigeria. So then, I know myself as a Yoruba man. 100% Yoruba. All my body, all my
Ìgbòho.
So today, it's not a joking day. Because we are ready to deliver this document. Yes. Then I know God is already listening to us.
Yes.
I want you to know, my people, God is already listening to us. Yes. But this country, they will listen. 100% listen.
Amen.
They must listen to us.
Yes.
By fire, by force.
From shoulder to shoulder.
That is why I'm appeal to all over the world, United Nations and British country. Before it's too late, start and come and
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àgbègbè tí mo wà. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí mega rally yìí náà ni o ṣẹ̀ṣẹ̀ àti gbọ́ gbogbo bí Sunday Igboho ṣe ń sọ pé sẹ́ lẹ́yìn rally ti London pé the next one is Nigeria. Bàbá Professor Banji Akíntóyè ti wá jáde báyìí o wípé lílọ wa ó ti di under must, pé ẹ má bẹ̀rù, ẹ má ṣojo o, àti gbara wa sílẹ̀ kò ń ṣe play play, kò ń ṣe child play rárá. So gbogbo èèyàn tó bá mọ̀ pé òun suffer, òun fẹ́ kúrò nílùú Nàìjíríà, wọn ní rally ẹ má fi ṣeré o. Bàbá yìí náà tí wọ́n dúró ti rally, ó ní tán ní tán fi dúró ti rally láti jọ yìí pé ìyà tó ń jẹ wá. Ẹ ṣáà gbórúkọ wọn, wọn ní Professor Banji Akíntóyè. Nígbà tí èèyàn bá jẹ́ professor tó kàwé, tó ka ọgbọ́n ọ̀nú, tó dẹ̀ mọ̀ pé ìlú ìbò ṣe ń lọ yìí kò lè máa lọ báyìí, odidi bàbá àgbàlagbà yìí, wọn ò lè wá ṣeré náà. Bàbá àgbàlagbà yóò lè rí pé inú igbó làwọn ọmọ yìí lọ́kàn máa tẹ̀lé wọn. Wọ́n rí pé àwọn àgbàlagbà tó kù, ìkà ló wà ní àwọn àgbàlagbà tó kù. Wọ́n rí bí Fúlàní ṣe ń fìyà jẹ wá, bá ṣe jẹ́ second class citizen nílùú wa. A ní gbogbo amenities, a ní gbogbo oríṣiríṣi àlùmọ́nì, but still ìyà yìí ń pọ̀ sí Nàìjíríà. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Òun ni bàbá yìí fi bọ́ta o. Wọ́n ní June 12 yìí, àwọn ò ní gbà. Gbogbo rally láti wà, awareness láti wà, wọ́n láti mọ̀ pé àti determine láti kúrò nínú Nàìjíríà. Eléyìí serious gan. Ẹ jẹ́ a gbọ́ lẹ́nu bàbá Bánjí Akíntóyè.
Ẹ jẹ́ ká máa pọ̀ sí lójoojúmọ́ kí gbogbo ayé bàá lè rí. Àwọn ọmọ yín tán ní technology tán mọ bọ́n ti máa ṣe, wọ́n ti ṣètò wípé gbogbo ayé ló máa máa rí wa nílùú àti ìletò wa káàkiri ilẹ̀ Yorùbá. Ìlú kankan, ẹ má ṣe pé ẹ jáde o, torí record ńlá lélẹ́yìí o. Tó bá di lọ́la, ńgbà tó bá ń sọ pé ìlú ti ní ẹ jáde ńbẹ̀, tó ẹ nílè lẹ́nu sọ̀rọ̀ o. Ọlọ́run ní ṣe ní lẹ́ni tí ò ní lẹ́nu sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kí gbogbo wa jáde. Everybody get out and let us show that we want our country. Very, very important. Tá a bá dẹ̀ máa jáde, ẹ rántí nǹkan tá a máa sọ nígbà gbogbo sí ara wa wípé àwa ò kì í ṣe oníjàgídíjàgan o, àwa ò kì í ṣe oní violence o, àwa ò kì í ṣe ní pààyàn-pààyàn o, àwa ò kì í ṣe gúnyàn lọ́bẹ gúnyàn lọ́bẹ o, àwa ò kì í ṣe pé àwọn tó ń pa ọlọ́pàá, tó ń pa sójà ní títì o. Àwa ò ṣerú yẹn tiwa o. Àwa fẹ́ fi hàn pé à ń fẹ́ nǹkan tá à ń fẹ́. A dẹ̀ fẹ́ fi hàn aráyé pé pẹ̀lú ìfẹ́ la fi fẹ́. Kò sí pé a bá yàn kankan jà.
We are not protesting against anything or anybody. We are just showing to the world that we want our own country. That's all. Mo bẹ̀ yín kí gbogbo ajá jáde. Ẹnìkan kan máa mú nǹkan ìjà dání pé màá mú ọ̀bẹ sápò, màá mú àdá dání, màá wá idà kan, màá mú dání, màá wá kùkù, màá wá igi tí màá fi lùyàn, tí màá fi hàn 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 hàn. Gbogbo wa, aṣọ funfun rẹ̀gẹ̀dẹ̀ ní ká jẹ́ ká wọ̀. Aṣọ funfun ní ká jẹ́ kí gbogbo wa wọ̀. Kò sẹ́ni tí ò láṣọ funfun kan wá tápọ̀ ọ̀dà nílé. Ẹ jẹ́ ká wọ aṣọ funfun lọ́la. Ká dẹ̀ máa wọ aṣọ funfun every day until this rally ends. Then orin ayọ̀ ní ká dẹ̀ máa kọ. Placard tẹ́ máa lò, mo mọ̀ pé ó ti máa ready ní ọ̀pọ̀lọpọ̀ ìlú àti ìletò báyìí. Ẹ gbé jáde lọ́la. Yorùbá Nation no go back. Yorùbá Nation now. Separation from Nigeria now. Gbogbo wọ̀nyẹn, ẹ kó jáde, ẹ jẹ́ kí gbogbo ayé rí. But mo tún repeat, ẹ má jẹ́ ká ṣòwò àbí ẹni tó ń bá yàn kankan jà o. Àwọn ọlọ́pàá lè wá ṣe ara wa náà làwọn ọlọ́pàá. Wọ́n lè wá ká ṣe gàràgàrà dé pé àwọn ẹ farabalẹ̀, ẹ bá wọn fi sùúrù sọ pé bá nìkan kan jà. We are not rally, we are not demonstrating, we are not protesting against the government, we are not protesting against the president, we are not protesting against our governor. We just want our own country and we want the world to see us that we want it. Àwọn bíi méjì mẹ́ta tó ń ṣe leader wa nìkan ò lè máa sọ. Gbogbo wa fẹ́ fẹnu ara wa sọ. Òótọ́, bàbá lè máa sọ, kẹ́ Sunday Igboho máa sọ náà, kẹ́ alàgbà wa Sunday Igboho kó máa sọ, kẹ́ deputy bàbá Akínọlá kó máa sọ, kẹ́ Èmọ̀lá kó máa sọ, ṣùgbọ́n a ò fẹ́ kó jẹ́nu wọn nìkan lẹ ti máa gbọ́. Ẹ fẹ́ ká a fẹ́ gbọ́ lẹ́nu every Yorùbá person pé à ń wá country tiwa, a sì ń wá, kì í ṣe tìjàtìjà, kì í ṣe ti pé a fẹ́ dàlúrú rárá rárá rárá. Ẹ má jẹ́ kẹ́nìkan kan fara ya kankan. Ẹ má jẹ́ kó necessary pé ọlọ́pàá wa máa caution ẹnìkan kan dé pé wọ́n arrest. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe àwa ní dáadáa as much as possible, ká dúró níwájú ilé wa, ká wọṣọ wa funfun, ká lè gbé placard kékeré tá a bá kọ, tọmọ wa bá bá wa kọ. Ló ṣe èédú lásán ló mú ní lójú ààrò tó fi kọ́ sára pépà funfun ara ẹ̀ náà ní. Ẹ jẹ́ ká ṣe kó dáa látọ̀la lọ, kì í ṣọ̀la nìkan o. Tá a bá ṣe lọ́la, àtún bọ́sì lọ́túnla, bọ́sì ijọ́ 4 èyí àṣọ. Nǹkan tí mo fẹ́ sọ fún yín lálẹ́ nìyẹn. Iṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá ní kí n jẹ́ fún yín nìyẹn. Iṣẹ́ tí Oòduà ní kí n jẹ́ fún yín lénìí nìyẹn. Iṣẹ́ tí Olódùmarè tó dá àwa Yorùbá, tó dá wa, tó ṣe wá ní èèyàn ọlọ́lá, olóye, alágbára, iṣẹ́ tó ní kí n jẹ́ fún yín ni mo jẹ́ fún yín. Ó máa dáa fún Yorùbá o. Tá a bá wá kúrò lórí gbogbo, ẹ máa ronú sí bẹ́ẹ̀ ṣe ń káàkiri yẹn. Ẹ máa ronú sí kí láti ẹ̀ ṣe máa ṣe country wa tá yàtọ̀ sí Nàìjíríà. Nàìjíríà kì í ṣe irú country tó yẹ kán bá rú Yorùbá rárá o. Nàìjíríà kì í ṣe irú ibi tó yẹ kán bá wa. A ti ready láti lọ, a ti ready láti kẹ́rù wa ká kúrò Nàìjíríà. Ọlọ́run á sì lànà fún wa, á lànà fún wa, Ọlọ́run á lànà fún wa. A máa jáde pẹ̀lú ayọ̀, pẹ̀lú ijó àtayọ̀. Ó dàbí ọmọ kan tó ṣe announcement lórí media ẹ̀ ní ìjẹta àbí ìjẹrin, ní oṣù tó jọ 5 báyìí, ló ti ó kàn ń sọ̀rọ̀ mìíràn lọ, ló dédé sọ pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, peacefully la máa jáde kúrò Nàìjíríà, tijó tayọ̀ la máa fi jáde. Ẹni tó bá èmi tí mo jẹ́ bàbá yìí tí mo wò wọ́n á wọ́n dàbọ̀ lọ́mọ yìí, nǹkan tó ń sọ ò ní nǹkan kan ṣe pẹ̀lú eléyìí tó wá sọ̀rọ̀. Ó dàbí pé Ọlọ́run ránṣẹ́ sí wa through ààrẹ. Tijó tayọ̀ la máa kúrò Nàìjíríà o, lágbára Olódùmarè. Ọ̀pọ̀tọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, ká ṣe kí gbogbo ayé rí wípé àwọn ará bí ò wáyé wá jà o, àwọn ará bí ò wáyé wá lu ọlọ́pàá, wọn ò wáyé wá ju òkúta sáyé sọ́lọ́pàá o.
Wọn ò ready láti ọ̀tọ̀ ọlọ́pàá kankan àbí sójà kankan o. Àwọn kan fẹ́ show fún aráyé, fún gbogbo ayé pátápátá pé àwọn fẹ́ country tiwọn. That is it. Okay, yẹn o. It starts tomorrow. It goes on on Saturday. It goes on on Sunday. It goes on on Monday. It goes on. Tó bá dẹ̀ dé stage tó bá ní nǹkan tá a ní ìdí láti wá sọ, àwa sọ pé wẹ́ bá a ṣe ṣe yìí, ó ti dáa, ó tó time láti wá sọ nǹkan gan-an tó yẹ ká sọ báyìí. Mo dúpẹ́ o, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á dúró tì wá o, Ọlọ́run á bá wa ṣe o. Ọlọ́run tó dá wa, tó fún wa ní gbogbo ọgbọ́n àti òye tá a ní nílẹ̀ Yorùbá, á fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n sí báyìí o láti lè ṣe léyìí kó dáa gan-an, kí gbogbo ayé mọ̀ wípé àwọn wọ̀nyí yàtọ̀ lóòótọ́. God bless you all. Mo dúpẹ́ o, kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Tomorrow we are all going to the streets láago 7 àárọ̀. Tá a bá ti jẹ oúnjẹ àárọ̀ tán, kí gbogbo wa ká jáde síta in our white clothes, ká dẹ̀ ṣe é. Tó bá tún dọ̀tún la ká tún jáde. Ká ó bó ṣe é ṣe ẹ, tó bá jágbàlagbà, ẹ lè ṣe àárín púpọ̀ kọjá iwájú lẹ́yìn. Ó lè jẹ́ pé iwájú lẹ́yìn gan lẹ máa jókòó sí, tẹ́ máa wọṣọ yín funfun, táwọn ọmọdé á máa ṣeré lọ́dọ̀ yín. Ó lè jẹ́ bẹ́ẹ̀ yẹn ni. That's it all. Àwa ò ní kí anybody máa pé àní jáde lẹ́jọ́ kan. Àwa ò ṣerú yẹn. Ẹ a máa bá ọlọ́pàá jà? A bá ọlọ́pàá jà, a bá anybody jà, a bá ìjọba jà, a ò fún ìjọba. Aláàfẹ́ pé mú country tiwa, a lè fi burúkú ṣe ìpilẹ̀ṣẹ̀ country wa. Gbàdá bá láfẹ́ gba country wa, tá a lọ ń jà, tá a yìnbọn, tá a yẹ, tá a pààyàn, téèyàn tá a ń pa lára wa, burúkú la fi bẹ̀rẹ̀ yẹn. Ọlọ́run ní jẹ́ ká fi burúkú bẹ̀rẹ̀ o. Dáadáa dáadáa, ijó àtayọ̀, ìfẹ́ àti inú dídùn la máa fi bẹ̀rẹ̀ country wa.
Òun náà lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn mi. So bó bá ṣe rí lọ́kàn yín, ẹ jẹ́ kó ní kálukú máa mọ̀. Ṣé ìfẹ́ dúró sínú Nàìjíríà àbẹ́ ìfẹ́ máa kúrò nínú Nàìjíríà? Ó kù sọ́wọ́ ẹ̀ tó bá mọ̀ pé ojú ń ta òun nínú Nàìjíríà. Àá tún máa mú wá sórí etí ìgbọ́ yín bó bá ṣe ń lọ.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.